Mẹ́wàá ṣẹlẹ̀ lánàá o, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí o.
Precious. Yesterday,
Ìjà láàárín Carter Efe àti Portable kì máa ń ṣe kékeré. Ẹ wò ó, gbàgbọ́sì yẹn pọ̀ lánàá. Ẹ rí nǹkan bí ẹ rí bí wọ́n ṣe ń sọwọ́ ẹ̀ṣẹ́ sí ìra wọn. Ẹ wò ó, adájọ́ ọjọ́ pé lánàá o, gbogbo bó ṣe ń lẹ́nu bèbè síra wọn bó ṣe lọ rèé ní àná. Ta ló wá jáwé olúborí láàárín Carter Efe àti Portable ọmọ Lálọ́mí Zazuzẹ? Ẹ wò ó, kì í ṣe nǹkan kékeré lánàá o. Ẹ wò délẹ̀ kẹ́yìn náà lè mọ ẹni tó jáwé olúborí láàárín Portable àti Carter Efe. Ó lágbára púpọ̀ o. Ó yá, ẹ jẹ́ ká bá wọn débẹ̀.
For us in time of music and Afrobeat. We appreciate you. So it's not the end. So thank you so much. I love you. Oh, this is Samuel Owoyemi.